Mo kí ẹ̀yin olùgbọ́ wa kú ìsinmi òní. Mo sì gbàdúrà pé ìsinmi òní kò ní jẹ́ àṣemọ́. Òní ni ọjọ́ ìyá nínú ìjọ Onítẹ̀bọmi. Ó sì yẹ kí n kí àwọn ìyá káàkiri gbogbo àgbáláyé. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube náà, gbogbo yín la kí o. Ẹ̀yin tẹ́ ní ìyá láyé, oore ọ̀fẹ́ lẹ ní o. A dúpẹ́. Lórúkọ Jésù, ẹ̀ tó wọn gbé. A dúpẹ́ lọ, a kí gbogbo ẹ̀yin ìyá káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Lágbára Ọlọ́run, ọdún ìyá tọdún yìí kò ní jáṣemọ́. Ètò orin dùrù ó gbìnàyà náà ni. Akọrin ìjọ Misaja Baptist Church, àwọn ló wà níbí lábẹ́ ìdarí bàbá adarí orin wa, bàbá Ẹ̀mí Àlàmú. Àwọn òjájòjì wọ́n ti ń wábí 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 wábí, àjọ wà níbí ìjẹjọ náà ni. Ọ̀gá akọrin wa ní Ọ̀gbẹ́ni Moses Oyèdèjì, nígbà tí àǹtí wa Anna Samuel ó jẹ́ igbákejì. Ẹ má lọ jìnnà, ẹ fa àpótí rédíò yín mọ́dọ̀ kẹ́ ẹ sì wo ohun tí a fẹ́ bá yín sọ. Mo sì gbàdúrà pé Ọlọ́run yóò mí sí, yóò mí sí àwa pẹ̀lú. Orin àkọ́kọ́ tí a ó jọ ṣàgbéyẹ̀wò, òyìnbó rẹ̀ sọ fún wa pé The Song of Soldier, orin ọmọ ogun, ẹ dìde ọmọ ìgbàlà. Ohun tí mo fẹ́ kó yé wa ń bí ni pé nínú ohun gbogbo, àwa ju aṣẹ́gun lọ, aṣẹ́gun la ó sì máa jẹ́. Ìpèníjà pọ̀ lónírúurú fún ẹnì kọ̀ọ̀kan, ṣùgbọ́n ohun tó jà jù náà ni pé àdúrà la fi lè ja àjàbọ́. Mo gbàdúrà pé bí orin ṣe jẹ́, bí ó ṣe rọ̀ wá láti dìde ọmọ ìgbàlà, kí a sì jagun bó ṣe tó àti bó ṣe yẹ, lágbára Ọlọ́run, a ó ṣe àṣeyọrí, a ó sì borí nínú ayé yìí lórúkọ Jésù.
Láìpẹ́ a ó débi ìtẹ́ rẹ̀, a sì mọ ọba ògo. Níbẹ̀ a ó gbé kábíyèsí, gbogbo wa yóò gba èrè. Fagbára rẹ̀ kọrin kíkan. Fagbára rẹ̀ kọrin kíkan. Bí ìró omi òkun. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, àwa jù aṣẹ́gun lọ. Àwa jù aṣẹ́gun lọ. Àwa jù aṣẹ́gun lọ. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, àwa jù aṣẹ́gun lọ. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, àwa jù aṣẹ́gun lọ.
Adúpẹ́. Àjíǹde ara yóò máa jẹ́ lórúkọ Jésù. Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, ẹ má ti kó ń di àpótí rédíò yín o, ó tó ku ẹyọ kan níbo wá ti. Èyí tí ìsìn ìrántí 20 ọdún yẹn ti wáyé ní ìjọ Ayégun Baptist Church lónìí. Àwọn náà ni àwọn ọmọ, ọmọ ọmọ, aya ọmọ, ọkọ ọmọ àti aya bàbá wa olóògbé Díákónì Moses Oyèlẹ́rù Oyèwọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìbùkún Olú. Bàbá wa olóògbé Dikin Moses Oyèlẹ́rù Oyèwọlá, wọ́n fi àwọn ọmọ wọn àti aya wọn tí ó dára sílẹ̀ ní ọjọ́ ìkeje oṣù karùn-ún ọdún 2001. Ọjọ́ Ẹtì Friday tí ó kọjá yìí ni ó pé 20 ọdún gẹ́rẹ́gẹ́ tí bàbá Dikin Moses Oyèwọlá Oyèlẹ́rù Oyèwọlá dágbére fún ayé yìí pé ó dìgbà ó ṣe, ó mà ṣe o. Àṣé òtítọ́ ni òwe àwọn àgbà tí ó sọ pé igi tó tọ́ kì í pẹ́ nígbó. Ó mà ṣe o. Ọmọ bíbí ilé ológun àgbẹ̀dẹ ni bàbá wa Dikin Moses Oyèlẹ́rù Oyèwọlá ìṣe. Orúkọ bàbá wọn ni olóògbé David Ògúnpàdé Oyèwọlá. Orúkọ màmá wọn ni Ọláníhun Àmọ̀rí ní ilé Lékèwọ̀gbé. Ní ìgbà ọ̀dọ́ olóògbé Dikin M. Oyèwọlá, iṣẹ́ àgbẹ̀dẹ ni wọ́n yàn láàyò. Bàbá jẹ́ ẹni tí ó fẹ́ràn gbogbo ènìyàn. Wọn kò gbogbo ẹbí mọ́ra nígbà ayé wọn. Wọn kì í ya ẹnikẹ́ni sọ́tọ̀. Wọ́n fẹ́ràn gbogbo àwọn ọmọ wọn. Wọ́n sì jẹ́ ẹni tí kì í fi ọ̀rọ̀ àwọn ọmọ ṣeré. Olóògbé Dikin M. Oyèwọlá, Bàbá Ìbùkún Olú, wọ́n fẹ́ràn iṣẹ́ Olúwa ní ṣíṣe. Wọ́n jẹ́ alákìtiyan nínú iṣẹ́ Ọlọ́run. Wọ́n sì jẹ́ olùfọkànsìn tòótọ́. Látàrí ìtara wọn fún iṣẹ́ Olúwa, ìjọ Ayégun Baptist Church fi wọ́n ṣe jẹ́ oyè díákónì ní ọdún 1951. Wọn kò sì já ìjọ Ọlọ́run kulẹ̀ títí ọlọ́jọ́ fi dé ní ọjọ́ keje oṣù karùn-ún ọdún 2001. Bàbá wa Dikin M. Oyèwọlá, ibi tí ẹ fi àdàgbà ayé rọ̀ sí, àwọn ọmọ yín ni yóò lo ìyókù. Àwọn ọmọ àti aya bàbá fi ọkàn ọpẹ́ wọn hàn sí Ọlọ́run fún ìpamọ́ rẹ̀ lórí wọn láti 20 ọdún sẹ́yìn. Wọn kò ṣàì dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn bíi Dikin A.O. Ayégbọ́yìn. Wọ́n wá gbàdúrà pé ayọ̀ ni àwọn yóò fi san fún gbogbo yín pátápátá. Bàbá wa Dikin Moses Oyèlẹ́rù Oyèwọlá, Bàbá Ìbùkún Olú Bookshop, ẹ máa sùn láyà olùgbàlà títí ọjọ́ àjíǹde. Kí Ọlọ́run bá wa fi ààbò rẹ̀ bo gbogbo ohun tí ẹ fi sílẹ̀, èyí tí ó mí àti èyí tí kò mí. Olùkéde ni gbogbo àwọn ọmọ àti aya bàbá wa Dikin M.O. Oyèwọlá ti ìjọ Ayégun Baptist Church. Jésù mo gbàgbélébùú mi kí n lè máa tọ̀ ọ́ lẹ́yìn. Ó tó sí àtẹni ẹ̀gàn wọ́n lóhun gbogbo fún mi. Bí ní mi gbogbo ṣe gbé tí èrò mi gbogbo pín, síbẹ̀ ọlọ́rọ̀ ni mo jẹ́, tèmi ní Kristi àtọ̀run.
Bànújẹ́ kò lè ṣe nǹkan bí fẹ́rẹ̀ bá wà fún mi. Ayọ̀ kò sì lè dùn mọ́ mi bí wọ́n kò sí nínú rẹ̀. Fẹ́yìn ṣùgbọ́n olúfẹ́yìn jù wá lọ, nítorí náà la fi sọ pé ó di òwúrọ̀.
Bàbá òǹkọrin yìí jẹ́ ọ̀kan nínú àwọn tí ó ja ogun abẹ́lé fún ilẹ̀ Amẹ́ríkà. Òǹkọrin yìí, E. Page, jẹ́ òṣìṣẹ́ ìjọ elétò tí ó sì fi gbogbo àkókò rẹ̀ ṣiṣẹ́ fún ìjọ elétò bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ó jẹ́ ẹni tí kò fi orúkọ sí ọ̀pọ̀ orin rẹ̀ nítorí pé ó kórìíra ìgbéraga tàbí ẹ̀mí èmi ni mo tó báyìí dà báyìí. Nítorí pé ó nífẹ̀ẹ́ sí ìwé ìròyìn ojoojúmọ́. Èyí ló mú kí ó kọ orin Gbẹ́kẹ̀lé Ojoojúmọ́ sínú ìwé ìròyìn ojoojúmọ́. Ó kọ ọ́ síbẹ̀ fún Ira D. Sankey láti bá òun fi ohùn sí i àti kí àwọn èèyàn lè máa lo ọ̀rọ̀ inú rẹ̀ fún gbígbé ọkàn wọn ró nígbà gbogbo tí ìdánwò lè fẹ́ yọjú sí wọn ní àìròtẹ́lẹ̀. Nínú ìrírí tí àlùfáà kan sọ jáde lẹ́nu ló mú ọ̀rọ̀ orin yìí wá sí ọkàn ọ̀jọ̀gbọ́n E. Page. Àlùfáà yìí lọ láti kí arábìnrin kan tí ara rẹ̀ kò dá. Àìsàn tí ó sì mú ọmọbìnrin yìí tí à ń sọ yìí kì í ṣe àìsàn tí ó ní ìtọ́jú kan dàbí alára. Bí àárẹ̀ ti mú ọkàn arábìnrin yìí náà ni àárẹ̀ mú ọkàn E. Page náà. Kò wá sí ìgbádùn ara àti tẹ̀mí rárá ní àgọ́ ara ọmọbìnrin yìí. Kí Ọlọ́run má ṣe gba èṣù láàyè láti fi àìsàn ara àti ti ẹ̀mí dá wa lọ́lá. Nínú ìrora yìí náà ni obìnrin yìí ti sọ jáde pé ó wu òun láti mọ̀ bí ọjọ́ iwájú òun yóò ti rí, ṣùgbọ́n ó jẹ́ ohun tí Ọlọ́run fi rú gbogbo èèyàn lójú. Àfi nípa ẹ̀bùn láti ọ̀dọ̀ àwọn tí Ọlọ́run fún láti rí ọjọ́ iwájú, àwọn tí a mọ̀ sí àwọn wòlíì tí Ọlọ́run pè, tí ó sì yàn, tí ó sì fi àṣírí ìrànjọ́ iwájú hàn, àwọn nìkan ni ó lè ṣe bẹ́ẹ̀. Èyí jẹ́ ẹ̀dùn ọkàn fún un. Ó wá rò pé àwọn wòlíì tí ó lè ṣe àtúpalẹ̀ nǹkan wọ̀nyí, ṣùgbọ́n láti rí i, ó rí i pé òpùrọ́ pọ̀ nínú wọn. Èyí tó jẹ́ ìrora ọkàn fún un. Ǹjẹ́ ọ̀pọ̀ olùgbọ́ mi tí Ọlọ́run fún ní ẹ̀bùn ìran kò ti fi irọ́ àti àìlóòótọ́ di wòlíì èké bí? Èyí pẹ̀lú ń kọ ọ̀pọ̀ wa lóminú lákòókò yìí. Àlùfáà náà wá bi léèrè pé lẹ́yìn ìgbà tí ìwọ pẹ̀lú ti mọ̀ pé ọ̀pọ̀ wòlíì ti di òpùrọ́ nípa kíni a ó jẹ àti ohun tí a ó mu, ó wá fi tọkàntọkàn sọ fún arábìnrin yìí pé ǹjẹ́ o lè jọ̀wọ́ ara rẹ pátápátá kí o sì gbẹ́kẹ̀lé Ọlọ́run? Ó wá dá àlùfáà náà lóhùn pé n kò lè gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni fún ọjọ́ iwájú mi, nítorí ọjọ́ iwájú mi ó ṣókùnkùn dúdú, kò sì sí olótìtọ́ wòlíì mọ́. Àlùfáà wá dá lóhùn pé ǹjẹ́ o lè gbẹ́kẹ̀lé Ọlọ́run bí nígbà tí òun pẹ̀lú ti mọ̀ pé kò sí olóòótọ́ dàbí alára nínú àwọn wòlíì mọ́? Ó kúkú dára kí ó máa gbẹ́kẹ̀lé Ọlọ́run lójoojúmọ́ ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ní kété tí obìnrin yìí gbà bẹ́ẹ̀ tán, ìyanu ṣẹlẹ̀ láyé rẹ̀ àti nínú àgọ́ ara rẹ̀. Ìgbé orin yìí ni àlùfáà yìí fi gba ọmọbìnrin yìí ní ìyànjú. Ìyípadà ńlá sì wọ inú ayé àti àgọ́ ara rẹ̀. Ẹ̀yin ará wa olùfẹ́, bí ìṣẹ́jú ti ń fò kánkán tí ọjọ́ sì ń kọjá lọ, ohunkóhun tó lè dé, ẹ jẹ́ ká fi ìgbẹ́kẹ̀lé wa rọ̀ mọ́ Ọlọ́run pé kò sí bí ó ṣe lele tó, a ó padà ní ẹ̀rí ńlá lórí rẹ̀ ni. Bí o bá gbàgbọ́ pé ìwọ náà lè rí àánú gbà, jẹ́ kí a fi kájọ fi ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run kí a sì ṣàfihàn rẹ̀ nínú orin yìí bí akọrin ìjọ Sàlẹ́ ṣe ń kọ jáde fún wa. Ẹ máa bá wa ká lọ.
Gbẹ́kẹ̀lé ojoojúmọ́, gbẹ́kẹ̀lé nínú ìjì, bí gbàgbọ́ tilẹ̀ kéré, kì í ṣàgbẹ́kẹ̀lé Jésù, bí
Ẹsẹ̀ ìparí.
Ìgbẹ́kẹ̀lé dojúkú títí ayé yóò kọjá, títí mo fi dé ọ̀run. Gbẹ́kẹ̀lé Jésù nìkan, ìṣẹ́jú tí fò kankan, bí ọjọ́ tí kọjá lọ, ohunkóhun tó lè dé, gbẹ́kẹ̀lé Jésù nìkan.
Yóò dára fún yín. Adúpẹ́ o. Ẹ̀yin ará ilé, mo fẹ́ kẹ́ ẹ pè bó tiẹ̀ ṣe ìpè kan: 09051645438, 09051645438. Ẹ mú gbàgbé pé mo sọ pé ìjọ Sàjà Baptist Church, akọrin Sàjà ló wà níbí. Bóò ní tẹ́ ẹ gbọ́, ẹ jẹ́ kí n tiẹ̀ gbọ́. Adúpẹ́ o. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí. Hello, ẹ káalẹ́ o. Adúpẹ́ o. Kí lorúkọ yín, bọ́lá ti pè wá? Mọ́mí.
Mọ́mí Rúkà.
Ok, kí lorúkọ yín?
Ìyá Rúkà Alámọ̀là Lálàkà.
Ah, adúpẹ́ màmá Rúkà, adúpẹ́ o. Ah, màmá yìí ò lè, adúpẹ́, ẹ kú òǹgbẹ. Màmá yìí ò lè má gbọ́ wa. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ká sọ nọ́mbà ìwé orin Baptist, wọ́n sọ. Adúpẹ́ o.
Olúwa mọ̀ sí síwájú.
Àmín Jésù Kristi. Adúpẹ́ o, ẹ ṣé.
Àdúrà wọn gbà.
Àmín o, ẹ ṣé o, adúpẹ́, ẹ ṣé o. Ẹ̀mí ó parí oṣù láyọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀mí ò, hello.
Ẹ̀ka
Ẹ káalẹ́ o. Kí lorúkọ yín, bọ́lá ti pè wá?
Ẹ̀dá Jésù ti wọlé láti ilé akárí.
Adúpẹ́ o, ẹ káalẹ́.
Ẹ̀rọ àgbà.
Adúpẹ́ o.
Ẹ kú iṣẹ́ ọba o.
Adúpẹ́ o. Bóun ní ṣe akọrin ṣe dáadáa, ṣe gbádùn wa?
Agbádùn rẹ̀ sà.
Adúpẹ́ o, ẹ ṣeun.
Olórí ràn án lọ́wọ́.
Àmín Jésù Kristi. Mo gbàdúrà pé gbogbo tó jẹ́ ẹ̀dùn ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, ẹ̀mí mọ́ yóò tàn fún wa o bí a ṣe ń lọ sùn lálẹ́ òní. Mo kí gbogbo ẹ̀yin tá a jọ ṣiṣẹ́, mo kí ẹnjìnìà Sẹ́mi, mo kí Mr Sunday Akande, mo kí Mr Moses Oyedeji, mo kí gbogbo aṣojú tó wá ṣojú akọrin Sàjà Baptist Church. Àpọ̀ gan, ṣùgbọ́n àwa ta lè wá ni. Mo gbàdúrà pé ìsinmi òní kò ní jẹ́ àṣemọ fún wa. A kí yín gan. Bí a ṣe ń lọ, ẹsẹ̀ kẹta òun náà láwa kọ tí àwọn èèyàn fi lọ máa sùn lórí ibùsùn wọn. Mo sì gbàdúrà pé bí wọ́n ṣe ti ní lọ́kàn láti gbẹ́kẹ̀lé Ọlọ́run láti alẹ́ yìí lọ, àjíǹde ara wọn yóò máa jẹ́ sí lórúkọ Jésù. Ìdúpẹ́ yìí wá láti ọ̀dọ̀ Pásítọ̀ Àyàntúndùn Ayàdèyí. Wọ́n dúpẹ́ fún ètò ìsìnkú màmá wọn, Màmá Alice Kíkẹ́lọmọ Àdèyí, tí Ọlọ́run kò ṣeé ṣe ní ọjọ́ Àlàmísì tó kọjá. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Reverend Ṣẹ́gun Balọ́lá àti gbogbo ìjọ Glad Tidings pátápátá, Reverend Adédòkun SG àti gbogbo ìjọ wọn, Ìbùkún Olúwa Baptist Church. Wọ́n kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó lè wá. Wọ́n kí ìjọ Redeemed Christian Church gbogbo, ìjọ Àgbàlá Daniel Ìbàdàn, gbogbo Abójòsùn family, wọ́n ní ká kí yín. Ìdílé Olúọwá pé ayọ̀ lẹ́ ò fi gbà lórúkọ Jésù.